Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo aráalé àtèrò gbòòrò, mo kí yín, ẹ káàbọ̀ padà síkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Abala tá a kàn lù yìí lábala àwọn ọ̀rọ̀ tó kàn ẹ̀yin aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n ẹ̀ẹ́n tá a ti ń gbàlejò, tá a ti ń bá wa tàn mọ́lẹ̀ sí àwọn kókó tá a bá ti mú wá sórí ètò bí èyí. Ó dáa, Mercy ọmọ Ọdúnládé ó ti jáde lọ mú àlejò wa wọlé sórí ètò yìí láti bá a pẹ̀kẹ́lu kókó tòní. Onímọ̀ láwùjọ ẹni agbéwá sórí ètò lónìí o. Gbogbo aráalé àti rògbòrò, ọ̀rọ̀ sótì kàn yín tó kan àwa náà gbọ̀ngbọ̀ngbọ̀n ẹni afẹ́ pẹ̀kẹ́lù ní abala tí a kàn lù yìí. Ó dáa, kí n má fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀pọ̀lọ́, kí n má ṣe àfihàn àlejò wa. Onímọ̀ ni wọ́n, òjíṣẹ́ Ọlọ́run sì ni wọ́n. Àwọn ni bàbá wa Stephen Kọ́mọláfẹ́, ajínrere ni wọ́n o, wọ́n sì jẹ́ olùṣọ́ àgùntàn. Ó dáa, bàbá wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣeun olótú, ẹ ṣeun arábìnrin mi, gbogbo ẹ̀yin ará lé, mo kí yín, àlàáfíà ní fún yín o.
Ojú àlejò wa ẹ náà ni ẹ ti rí wọn. Ẹ dáa, àwọn àgbà bọ̀ wọ́n ní ẹni wàá mojú òpó ńlá jẹ́ ó tọ̀ ọ́. Wọ́n ní àtàrí àjànàkú kì í ṣe ẹrù gbébíà. Kókó tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí ni àwọn tí ń ṣokùnfà àtúká nínú ìgbéyàwó àti ọ̀nà àbáyọ rẹ̀. Ọmọ Ọdúnládé, pẹ́ǹtùká láwùjọ láàrin tọkọtaya ó ti wá di tọrọ fọ́nkálé.
Kódà.
Ó ti wá di tí ó dàbí pé kò fi bẹ́ẹ̀ nítumọ̀ mọ́ láwùjọ ilẹ̀ yìí tẹ̀ dókè òkun.
Kò jọjú.
Kí làwọn tí ń ṣokùnfà pẹ́ǹtùká láàrin lọ́kọláya táwọn olólùfẹ́ méjì tó jẹ́ pé tirẹ́là yóò padà wá gbá àárín wọn kọjá? Àwọn okùnfà rẹ̀ àtọ̀nà àbáyọ rẹ̀ tó dáwọ́ ò ní rí ṣòro ká má wá ojútùú. Kókó tàlejò wa tí ó fẹ́ bá a tàn mọ́lẹ̀ sí lónìí nù. Bàbá wa, kéyìn, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i o.
Ẹ ṣeun olótù, arábìnrin mi, ẹ ṣé o.
Ìtúká láàrin ìgbéyàwó, kí ni ṣokùnfà rẹ̀?
Ẹ ṣeun, ọ̀rọ̀ ńlá ni ẹ gbé kalẹ̀ yìí o. Ṣé Bíbélì ló parí ọ̀rọ̀ nínú ìwé Òwe orí 21 ẹsẹ̀ 16 rẹ̀? Ó wí pé ẹni tí ó yà kúrò ní ọ̀nà òye yóò máa gbé ìjọ àwọn òkú. Ohun tó ṣẹlẹ̀ tí pẹ́ǹtùká ṣe pọ̀ nínú ìgbéyàwó lónìí tó wà káàkiri ìdílé kò ju pé òye sọnù.
Òye sọnù.
Òye ló sọnù, òye ló sọnù. Béèyàn bá sì ti yà kó nù òye, tó ti kúò ní ọ̀nà òye, ó lè wà láàyè, ṣùgbọ́n Bíbélì sọ pé ìjọ àwọn òkú ni ó máa gbé. Ẹ̀yin náà sì mọ̀ pé kìí ṣe ohun kékeré. Àlè ò fẹ́ kọ́ ọmọ ó yè, bàbá ọmọ nìkan ni ò fẹ́ kọ́ ọmọ ó kú o.
Àwọn àgbà sọ bẹ́ẹ̀.
Torí ó dìgbà èèyàn bá tó lóye ohun tí ìgbéyàwó jẹ́ gan-an, ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ lórí rẹ̀, ó dìgbà bá tó lóye rẹ̀ kó tó wọnú rẹ̀. Ìgbà bá lóye tó wọnú rẹ̀, pẹ́ǹtùkẹ́ ò ṣeé ṣe kó wáyé, nítorí kò sáàyè fún rárá. Ẹ jẹ́ ń fún yín lé àpẹẹrẹ kan kẹ́ ẹ lè mọ̀ pé òye ló sọnù. Arákùnrin kan láìpẹ́ yìí, torí pé ìfẹ́ owó náà ti gbayé kan, ẹ̀yin náà sì mọ̀ pé ṣù náà mọ̀ owó ló máa ń tan gbogbo àwọn èèyàn ní ìsìn.
Owó tọmọ aráyé ń kú bí.
Owó ni. Ó sì mọ̀ pé níwọ̀n ìgbà tó bá ti dí ọwọ́ ẹni tí ò lóye, yóò sọ tọwọ́ rẹ̀ lẹ̀.
Ẹ ń gbẹ̀yìn lọ tí ń ṣeré pa lójú títì, ẹ̀yin náà mọ̀ pọ́n ti pàdánù kó tó kú òlé. Ohun tó ṣẹlẹ̀ ni pé irú arákùnrin kan láìpẹ́ yìí lọ mú ìyàwó rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ kan dé láti ìlú òyìnbó. Ó wá ní pé òun ò lè kó àwọn méjèèjì lọ lẹ́ẹ̀kan náà o, ṣùgbọ́n kó jẹ́ kó òun kọ́kọ́ máa ya òun lọ, kó òun kọ́kọ́ máa ya arákùnrin lọ. Ìyún náà sì fi ìyàwó rẹ̀ lẹ̀, wọ́n sì lọ rẹ́jísírì níbi wọ́n ti máa wọ́n lọ kóòtù.
Ẹ wò.
Wọ́n wá lọ ṣe bíi lọ́kọ láya, wọ́n wá gbàwé.
Pẹ̀lú aya ọ̀rẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni o, aya tó ti wà nílé ọkọ ni o. Ṣe pé bọ́ bá jẹ́ pé irú ọkùnrin ó lóye ọ̀rọ̀ Ọlọ́run ni, yàtọ̀ sí pé èèyàn ń wá owó, kò tiẹ̀ lè ṣe. Ìgbà wa mú ìyàwó lọ, ìgbà tá a fi gbúròó, wọn ò pe ọkùnrin wọn mọ́ o.
Ẹ́ ṣe nítorí owó kí wọ́n lè lówó nìyẹn wọn ni.
Ìgbà a fi gbúròó, igbe ọmọ ni. Lọkùnrin wa béèrè lọ́wọ́ ìyàwó rẹ̀ pé ọmọ wo ní ń ké ń bẹ̀ wọn, pé alẹ́yìn ọdún kan méjì tẹ́ ló ẹ̀ tí wọ́n ṣà ń tàn ní àwọn àmú àmúyín a ṣe ń gbò ya ọ̀rá bọ́ọ̀sì ọgbẹ́ ránṣẹ́ sọkọ ńlé. Ká tó wí, ká tó fẹ̀, ká tó fọ̀, ọkùnrin ń fẹ́ o. Bẹ́ẹ̀ ni.
Ó gba aya ọ̀rẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ pé òye wà ní, tí òye ọ̀rọ̀ Ọlọ́run wà tó jinlẹ̀, tó jẹ́ pé ẹ̀kọ́ tó yè kooro wà nínú ìjọ bíi ti ìgbàanì wá, kò lè sírú rẹ̀, torí irú ọkùnrin yóò ti mọ̀ pé àìṣe lè ọ̀rọ̀ Ọlọ́run ọ̀tàkó lọ́tún lósì ni. Ìdílé lọ́pọ̀ ọgbà bọ́ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, èṣù náà múra lẹ̀ torọ́ mọ̀ pé bí ìdílé bá ti túká, ayọ̀ tòun ni. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin náà ẹ wo ọmọ tó jáde láti inú ìdílé tó túká, kí ni ó yà? Ohun àkọ́kọ́ tí ó ṣẹlẹ̀ sí ni pé yóò ní ìkórìíra.
Irú ọmọ òun.
Yóò ní ìkórìíra. Ọmọ tó bá ti sì fi ìkórìíra tó dàgbà, ẹ̀yin náà mọ̀ pé kò lè wúlò fáwùjọ, kò lè wúlò. Àyàfi bọ́ bá jẹ́ pé irú ọmọ bẹ́ẹ̀ tí Ọlọ́run lọ tó gba bí ọ̀rọ̀ Ọlọ́run kọjá, tí Ọlọ́run wá tún ayé rẹ̀ mọ́, tó mọ́ dáadáa, tó sì dúró, tó gbórí dúró, ìgbà nìkan ló tó lè da nǹkan tó dáa. Kò sí ìdílé tó bá túká tí máa ń mú ọmọ rẹ̀ jáde. Kò sọ́mọ rẹ̀ nù bọ́n, kò sọ́mọ rẹ̀ nù bọ́n.
Àtẹ̀tù àtàhàyà.
Bọ́ bá tutù ń bọ̀ wọlé, gbígbóná ní ọba jáde.
Kábíyèsí.
Ẹ̀ńbásì gbọ́ pàwù ìbọn lọ́ba, kìí ṣe gbogbo ẹ̀ ń gbọ́ ní ń sá lọ. Ìdílé lọ́pọ̀ ọgbà, ó dìgbà tí òye bá tó kalẹ̀ pé ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ rèé o. Àwọn aránṣẹ́ Ọlọ́run wọn níṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Àwọn aránṣẹ́ Ọlọ́run ni. Ọ̀pọ̀ ìdílé tó túká, ọwọ́ aránṣẹ́ Ọlọ́run ló ti wá. Ọwọ́ wa ni ẹ rójú olè ẹ̀ mú.
Lọ́nà wo?
Ẹ ṣeun. Ṣé ń gbà tí ìránṣẹ́ Ọlọ́run kan tó nífẹ̀ẹ́ owó, tó sì mọ̀ pé ọkọ ní mówó wá dáadáa sínú ìjọ, tó ìyàwó rẹ̀ wá sọ pé kó má lọ jọun mọ́, yóò mú ìyàwó ńlá jẹ ni? Àfi bọ́ bá jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run tó dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run nìkan ni. Mo ṣàlàyé kan bí kan láìpẹ́ yìí pé wàhálà tá a ní tó ń fa pé ǹtúká jù ni pé àwọn tí ò lóye ti dórí pẹpẹ jọ. Ẹ̀yin náà sì mọ̀ pé iye Bíbélì tá a ní ní ìsìn lágbàáyé, ìránṣẹ́ Ọlọ́run ti ju iye Bíbélì tí ń bẹ lágbàáyé lọ. Ibi wàhálà ti wá rè. Bí ohunkóhun ó bá ṣẹlẹ̀, a gbọ́dọ̀ lè padà sínú ẹ̀kọ́ tó yè kooro nínú Ọlọ́run. Ìwọ̀n ìgbà tí ó bá ti sí ẹ̀kọ́ tó yè kooro, kò lè sí ìbẹ̀rù Ọlọ́run, kò lè sí ìbẹ̀rù. Ẹ̀yin ẹ wo obìnrin tó jókòó lé, tẹ́ pé gbogbo nǹkan tí máa ń fàyè rẹ̀ wò. Ẹ mo sọ fárábìnrin kan lọ́jọ́ kan, mo ní à èé ṣe tí ọ̀rọ̀ Ọlọ́run yí ọ lórí ọ̀rọ̀ gbéyàwó, wọ́n bọ́ ti ń sọ̀rọ̀ sọ́kọ rẹ̀. Èdè àìyedè ò lè ṣe, kò lè ṣe kọ́ máa wáyé. Àwọn kan máa ń rò pé èdè àìyedè ló máa ń fa pẹ́ǹtùká nínú ìgbéyàwó. Rárá, kìí ṣèdè àìyedè. Èdè àìyedè lè wáyé, kò sì sí létí yìí ti wáyé. Gbọ́n òye nìkan, ẹ ń bá lóye ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run tó yè kooro, tó lóye rẹ̀, bí èdè àìyedè náà bí ìbá ti wù kọ́ rí, kò lè, ìgbéyàwó ò lè túká. Tọ́rọ́ mọ̀ pé bí ìgbéyàwó bá ti túká, ayé òun gan ló túká, ayé rẹ̀ ló túká.
Jésù wípé ọkùnrin tó kọ aya rẹ̀ sílẹ̀ tí ó gbé òmíràn ní ìyàwó, ó ṣe panṣágà.
Ẹ o.
Obìnrin tí ó sì kọ ọkọ rẹ̀ sílẹ̀ tí a gbé níyàwó fẹ́lòmíì, ó ṣe panṣágà. Ìgbà wa dénú ìwé ọba Jákọ́bù, kò sí panṣágà kan tí kì í ṣe ọ̀tá Ọlọ́run. Ìwé ọba Jákọ́bù 4. Ìgbà dénú ìwé Kọ́ríńtì kínní orí 6 láti ẹsẹ̀ 19, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé kò sí ẹni náà nínú àwọn tí ń ṣe nǹkan báyìí tí ó wọ ìjọba ọ̀run. Àkọ́kọ́, bàbá jẹ́ oníjà, ìgbà ọba lọ́tọ́ ba débì kan, ọba dórí panṣágà pé ń bá ṣe panṣágà. Ta ló ṣe panṣágà? Ẹni tó kọ aya rẹ̀ sílẹ̀. Ṣé ọkùnrin kan á lè lóye? Gbogbo èèyàn ló ń sáré ilé pọ̀, ń fẹ́ bọ́ lọ́n jọba, òun fẹ́ bá Jésù jọba, òun fẹ́ dálùjẹ́ náà. Àwọn mùsùlùmí àwọn fẹ́ dálùjẹ́ náà. Kò rọrùn bẹ́ẹ̀. Ibi ìgbéyàwó gan lè sùn dí sí ọmọ pé ibẹ̀ ni ọ̀run àpáàdì sòsè tọ́wà tó lè tètè mú èèyàn lọ. Ọmọ pé bí ìdílé bá ti bàjẹ́, kí ló dúkù? Bí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí ni olódodo, kí ni ó ṣe gan? Irú ìpìlẹ̀ ló ní í ṣe pẹ̀lú ilé tá a kọ́lé lórí. Bí àwọn bá kọ́ ohun tí ò wúlò, tó kọ́ ohun tí ò ṣe é rí sórí ìpìlẹ̀ tí ìpìlẹ̀ wọn ò sì dára, wọ́n tiẹ̀ jẹ́ ohun tó dára ló kọ́ sórí ìpìlẹ̀ wọn, á kọ́kọ́ yẹ ìpìlẹ̀ rẹ̀ wò. So ibi wàhálà tí wọ́n wá gan rèé, ẹ̀kọ́ tó yè kóró sínú ìjọ, òye wa sọnù. Bóyè bá sì ti sọnù, kò sírú ìran bẹ́ẹ̀. Tí òye bá ti sọnù, àwùjọ òkú ni wọ́n máa gbé. So ibi wàhálà ti sàn wá rèé. Fún àpẹẹrẹ, Ẹ jẹ́ ń wò ó lábàlá yìí.
Ẹ o. Ọ̀dà.
Ẹ̀yin ẹ wo Ádámù àti Éfà nínú ọgbà Édẹ́nì. Ẹ̀yin ò mọ̀ pé òye ló mú Ádámù gba Éfà mára síbẹ̀ nígbà ó fún ní èso jẹ. Òye ni, torí Ádámù lóye pé arábìnrin yìí o, ara òun láti mú un jáde wá. Bí ọkùnrin kan bá lóye pé aya tí òun fẹ́ yìí o, ara òun ló ti jáde wá, torí ìpìlẹ̀ ìgbéyàwó nù, kò lè lé lọ. Bí ìgbà téèyàn fún yàn ń wọ jẹ ní ọ̀rọ̀ Ádámù àti Éfà, síbẹ̀ kò sì lé lọ, torí pé ó lóye. Lẹ́yìn ìgbà tó fún wọn jẹ tán ló tún fà mọ́ra pé ha, ìyá alàyè gbogbo làwọn máa pè ọ́ nítorí kíni? Ọmọ ìpè ara òun ni. Ìdí ìta máa sọ lọ́pọ̀ gbà fún àwọn ọ̀dọ́ tí wọn ò tí ì gbéyàwó àti ọ̀dọ́ tí ò tí ì lọ́kọ tó jóbìnrin pé kán gbàdúrà dáadáa, nítorí pé bọ́ bá ti lè wọnú ìgbéyàwó gẹ́rẹ́, kò sí ọ̀nà àbáyọ mọ́, ikú nìkan ni. Gbogbo ọ̀nà téèyàn bá fẹ́ gbà kó lè já kúrò ní ìgbéyàwó òun, níwọ̀n ìgbà tí ìgbéyàwó ń sún lọ́kà tí wọ́n jẹ́jẹ́ iwájú Olúwa tó ti ṣẹlẹ̀, gbogbo ọ̀nà tí ìbáwò kọ́ gbà pé òun fẹ́ kúrò ní ìgbéyàwó o, bóyá òun fẹ́ ṣe pẹ́ǹtùká ni, òun fẹ́ re kóòtù ni, kó òun lọ ṣe ìkọ̀sílẹ̀, òun fẹ́ kọ̀wé ni. Jésù wípé àá, wọ́n béèrè lọ́wọ́ Jésù wípé èé ṣe tí Mósè sọ pé kí a fún ní ìwé ìkọ̀sílẹ̀, ìyún nínú ìwé Mátíù orí 19. Wọ́n béèrè lọ́wọ́ Mósè pé ah, ìgbà tó sọ pé kò sáàyè ìkọ̀sílẹ̀ rárá ní ìsìn Jésù, èé ṣe tí Mósè sọ pé ká fún ní ìwé ìkọ̀sílẹ̀? Jésù wá wí fún wọn pé ah, kìí ṣe látọ̀dọ̀ bàbá mi. Mósè wí fẹ́, ó wí bẹ́ẹ̀ fún yín nítorí pé agídí ọkàn yín pọ̀, nítorí líle ọkàn yín ni ló fi jẹ́ o fún yín. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá yan kú, ẹ̀yàn fúnra ara yín, ṣùgbọ́n kẹ́ ẹ tó yan ẹ kọ̀wé rẹ̀ pé Ọlọ́run fi ìyè lélẹ̀ o, ṣùgbọ́n mo yan ikú lónìí o. Ìdí rẹ̀ ń bá kọ̀yàwó rẹ̀ sílẹ̀, ikú ló yàn.
Ẹni bá kọ aya rẹ̀ lẹ̀.
Ọ yan kú ni.
Ó dà, obìnrin tó bá wá kẹ́rù kó lé wípé ńgbà bẹ̀rẹ̀ nǹkan tí ń dùn mọ́ra yín, ó ti ń lọ yìnyín, ṣùgbọ́n ní koríta tá a dé yìí, nǹkan wàá sùn ọ̀mọ́, nǹkan ò rí bá a ti fẹ́ kó rí, tó sì wàá kẹ́rù rẹ̀ tó wàá jáde kó lé ọkọ ńkọ́?
Bẹ́ẹ̀ ni.
Tí ìsọpọ̀ ọkọ ló le.
Tí èsì pé ọkọ ló wàá lé.
Ọ̀kàrẹ̀ láì ohun táwọn sọ bọ̀ rí náà rèé o, òye ọ̀rọ̀ Ọlọ́run ni. Bí òye bá ti sọnù, ṣé mọ̀ bá jẹ́ pé ó lóye wípé bàbá ti lọ́kọ, àyè kókù lọ́dọ̀ rẹ̀, tó lóye ohun tí ọ̀rọ̀ Ọlọ́run wí wípé ara kan náà làwọn méjèèjì wà. Jésù sọ pé wọ́n èé ṣe méjì mọ́ bí kò ṣe ara kan. Ìdí rẹ̀ tí ọwọ́ èèyàn bá ṣẹ̀yàn ní ìsìn mo ìjókòó ní èmi àtọwọ́ mi lájọ wà ní, kò ṣeé ṣe kí n sọ pé ọwọ́ yìí ó fẹ́ ṣílẹ̀kùn, ó wá ṣílẹ̀kùn gbá mi lórí, kí n wá gé dànù. Ohun tí ọ̀rọ̀ gbéyàwó jẹ́rèé, Ṣé rí ìgbéyàwó, ó dàbí kéèyàn ó mú èlùbọ́ kó wá gbómi kaná, kó wá mú èlùbọ́ nǹkan tu sínú omi gbóná, kó wá rò. Ṣé ẹ mọ̀ pé omi ti wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ìyẹ̀fun èlùbọ́ ti wà ń bẹ̀. Ó wá gbé jáde, yóò wá di àmàlà.
Ó sì ti dọ̀kan.
Kó wá gbé lẹ̀ pé ẹ wá tú ìyẹ̀fun jáde lára kínní yìí ó kẹ́sì yọ omi.
Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe. Ohun tí Jésù sọ rèé tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ pé ah, bọ́ bá jẹ́ pé bí ọ̀rọ̀ ọkùnrin ṣe rí pẹ̀lú aya rẹ̀ rèé, ohun tó lágbára ni o, torí kò sáàyè kọ̀ sílẹ̀ rárá.
Ẹ dúró bàbá. Mercy ọmọ Ọdúnládé.
Bàbá JP.
Bí gbàtà bá wí pé abala bìkan ni bàbá wa ti ń bá wa fojú wo ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí, pé abala bóyá abala láàrin ìjọ Ọlọ́run, ṣùgbọ́n bàbá kí wá ń ṣe nínú ìjọ Ọlọ́run nìkan ni pẹ́ǹtùká ti ń wáyé láàrin lọ́kọláya.
Bẹ́ẹ̀ni.
Lábala àwọn abala abòmíì lóde àgbàlá ayé, a rí pé ìtúká yìí kò jọ àwọn èèyàn lójúmọ́.
Kódà wọn kò já mọ́ nǹkan kan.
Kódà gan tọkọtìyàwó lè gbéra wọn níyàwó ní sùlọ́kà láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, oṣù kan, kí kálukú kó sì ṣèwé agbẹjẹmọ́wọ́ pé a pín gàárì o.
Sọ pé àwọn ò ṣe mọ́.
A ti gbọ́ ọkùnrin kan lára àwọn òjìmí olóko tí ń bẹ lábẹ́ ọ̀run, wọ́n ń porúkọ rẹ̀ ń bi géètì láìpẹ́ yìí nínú ọdún tó kọjá tá a kó ònú rẹ̀ yìí, la gbọ́ pé òun àtàyà rẹ̀, ìkànnì àwọn olówó tó lówó jù lágbàáyé, la gbọ́ pé òun àtàyà rẹ̀ wọ́n máa pín gàárì o, tí wọ́n sì tún kéde rẹ̀ sí gbangba sí gbogbo ayé.
Pé tọ́, Àwọn ò ṣe mọ́ o.
Àti pé a pín gàárì o. Ṣé àìlóye náà ní í ṣe okùnfà gbogbo àwọn tí ń ṣẹlẹ̀ káàkiri?
Ẹ ṣeun olóòtú. Ṣe rí gbogbo nǹkan tá à ń sọ ìpátá àti níta lọ ni o. Ẹ̀yin náà mọ̀ pé ọmọ tó bá sọ ọ̀nà lẹ́nu, àpò ìyà ló so kọ́. Àpò ìyà ló so kọ́. Ṣé rí bọ́jẹ́ ta lọ ni o, bọ́jẹ́ nù lé ni o, bọ́jẹ́ nù ìjọ ni o, ibikíbi tí ìbáwùkọ́ ti ṣẹlẹ̀, àìlóye ni. Ẹ wo irú ìrìn àjò tẹ́ ẹ sọ, bí irú ọkùnrin tẹ́ ẹ sọ̀rọ̀ rẹ̀ ń tẹ́ ní Bill Gates, bọ́ bá jẹ́ pé ó lóye ni, kò ní fi ọjọ́ ogbó rẹ̀ ṣiṣẹ́ ọ̀run àpáàdì. Ìrìn àjò yẹn bẹ̀rẹ̀ béèyàn bá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Pé ibi téèyàn bá ṣiṣẹ́ sí ní ọyọ, bí ibi ọba kọrí sí nínú ìṣiṣẹ́ rẹ̀ ni ó sọ bí ó yọrí ìrìn àjò rẹ̀ sí. Ọ̀pọ̀ ló ń gbé papọ̀ ló jẹ́ pé wọ́n kàn ń gbé papọ̀ nítorí pé owó wà. Ọ̀pọ̀ ń gbé papọ̀ kì í ṣe pé wọ́n lóye ìgbéyàwó. Irú ọkùnrin tẹ́ ẹ sọ̀rọ̀ rẹ̀ ní ìsìn, ẹ rí i pé ìdílé mi ti lè wà kóòtù wà bí 40 ọdún, lẹ́ẹ̀kan náà ẹ kàn rí i pé wọ́n láwọn ò jọ ṣe papọ̀ mọ́ náà ni. Wọ́n sì re kóòtù, wọ́n sì jáwèé fún wọn. Ọ̀dà lọ́mọdẹ́gbẹ́ ẹ̀gbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ irú àwọn bẹ́ẹ̀ pé èé ṣe bó lẹ ti rí, a ní òye òun ti yí padà ní ìsìn, òun rí i pé ìgbéyàwó òun kò ṣiṣẹ́ mọ́.
Wọ́n tẹ̀ tún pé àwọn kan ìgbéyàwó kan ní contract marriage. Pé ó dà bàbá, ẹ jẹ́ kí n fi owó àti ọmọdé yín lẹ́nu, èyí tí n bá ní kí n fi ẹja panla dé, ó ṣeéṣe ké kẹ́ ẹ jẹ́ gbogbo aráalé àtèrò gbòòrò. Ẹ rí pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, àwọn tí ń ṣẹlẹ̀ láwùjọ wa ni. Ó dáa, bàbá padà dé látòkè lọ́hùn-ún, bàbá wa wọ́n tún bá wa yànnàná àlàyé sí ọwọ́ iwájú. À ń bọ̀ ná.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé.
Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ah, ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà. Ẹ ò bẹ́ẹ̀ bá gbàgbé pé a ti wà ní abala tó kẹ́yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n níbi tí a ti ń yànnà náà ọ̀rọ̀ ẹ̀ ò pé kí là ń sọ̀rọ̀ nípa ìfẹ́ yìí tẹ́ ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa. À ń sọ̀rọ̀ nípa ìtúká nígbéyàwó àti ọ̀nà àbáyọ.
Ọ̀nà àbáyọ.
Ẹ wà, àlejò wa dẹ̀ ti ń bá wa sọ̀rọ̀ látàtàárọ̀. Ẹ̀yin tá a fi wá béèrè ní pé àlejò wa, ṣé ẹ ti mọ̀ pé àwọn kan wà tí wọ́n ń pera wọn ni wọ́n ní àwọn ṣe contract marriage, pé tọ̀ ẹ ò àfi sí o, ó ní òdiwọ̀n pé tá a fẹ́ ṣègbéyàwó yìí o, bẹ́ẹ̀ lẹ́yìn ọdún 5, ọdún 10, ẹ ò tí ìyàwó ìgbéyàwó náà tó bá Bẹ́ẹ̀ ni, pé tó bá ṣe é ṣe fún wa, tó bá ṣe nírọ̀rùn, Àtẹ̀wájú.
Àti ẹ̀rọ lógún ọdún. Àtẹ̀wájú.
Ṣùgbọ́n bí ò bá ṣe rọrùn, kó kálukú mọ́ ọ lọ ní bá pín gaàrí, irú yẹn kọ́.
Ẹ ṣeun. Ṣe rí ìgbéyàwó lákọ̀ọ́kọ́, kìí ṣe ọkùnrin kan àti obìnrin kan tó fẹ́ra wọn. Ìgbéyàwó èé ṣe ohun tí ọkùnrin kan àti obìnrin máa ṣe. Ìgbéyàwó ní ṣe láàrin òbí sí òbí. Bẹ́ẹ̀ ni.
Àwọn òbí ọkùnrin àtòbí
Bẹ́ẹ̀ ni, ìgbéyàwó ní ṣe láàrin òbí sí òbí. Irú ìgbéyàwó tẹ̀ ń sọ pé kọ́ńtíráàtì ń pé ẹjẹ́ àfi gbèdéke sí o, ká fi ṣe Ìṣòwò, pé kájọ tọwọ́ bọ kọ́ńtíráàtì yìí o, pé ọdún 5.
Bóyá ọdún 5.
Bẹ́ẹ̀ bá wo orú rẹ̀, ẹ rí i pé òbí tó bá níyè kò lè tọwọ́ bọ orú rẹ̀ fún ọmọ rẹ̀. Ìgbéyàwó tí ó bá sì ti jẹ́ pé òbí tọwọ́ bọ̀, ìgbéyàwó wọlé tọ̀ ọ́ lọ ni. Bẹ́ẹ̀ ni.
Ìgbéyàwó tí àwọn òbí àwọn lọ́kọláya wọn bá fọwọ́ sí.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí ìgbéyàwó kìí ṣe contract, covenant ni. Májẹ̀mú ni ìgbéyàwó.
Májẹ̀mú.
Bẹ́ẹ̀ ni. Contract ní business. Embassy wọ business lọ, tí business bá ti túká, ó lè kú ọmọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n bá jẹ́ ìgbéyàwó tó jẹ́ ti Ọlọ́run, covenant ni. Májẹ̀mú ni.
Májẹ̀mú títí láéláé.
Àwọn òbí méjèèjì gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Bàbá bá rí òbí kan tó lọ jókòó bí ọmọ àwọn fẹ́ ṣègbéyàwó, èmi ò róbì tó rí rẹ̀ lè pé tó lè ṣe o, pé òun àtọkùnrin wọn ṣe contract o.
Ọdún 7 péré ni.
Ọdún 7 péré.
tó bá wá wọ̀, àtẹ̀wájú.
Bọ́ bá wá wọ̀, Àtẹ ẹ wà rí i pé lọ́pọ̀ ọgbà kò kì í sóbì ń bẹ̀. Níwọ̀n ìgbà tí ó bá ti sí òbí méjèèjì ń bẹ̀, kò sí ìgbéyàwó láàrin òun.
Ó dáa bàbá, jẹ́ kí n béèrè báyìí. Àwọn ìyàwó ilé kan, wọn a máa kọ́lé lẹ́yìn ọkọ wọn. Nígbà tó má tún wà kọ́lé òun tán, wọ́n sì kó ẹrù jáde kúrò nínú ilé òun, àwọn àtàwọn ọmọ, àbí kó jẹ́ wọn nìkan, wọ́n sì kó lọ ilé òun. Wọ́n wàá jókòó bẹ́ẹ̀ nínú pé nínú kan pín gààrí pẹ̀lú ọkọ òun, kọ́kọ́ máa gbélé tí ilé tó fún fúnra rẹ̀ kọ́, àbí ilé tí wọ́n yá gbé, kọ́kọ́ máa gbé bẹ̀, kí ìyàwó kọ́ wa máa gbélé tó fúnra rẹ̀ kọ́, ilé tuntun, tàbí kí ìyàwó nǹkan máa wá bá ọkọ ńlé tiẹ̀, yóò sì tún máa padà lé tó fúnra rẹ̀ kọ́ òun. Kí ni ká ti wá pè yòó láwùjọ wa?
Ẹ ṣeun. Ṣe rí, ẹ sọ pé bí n bá lọ, bí n bá bọ̀, orí Bíbélì wọn padà sí, torí wọn mọ nǹkan méjì ju Bíbélì lọ. Ọ̀rọ̀ Ọlọ́run sì ni. Ẹ sì mọ̀ pé Ọlọ́run náà ló dá gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ti mọ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti mọ gbogbo àgbáyé. Ṣé rí Bíbélì wípé bàbá wò láti bẹ̀rẹ̀, ó sọ pé nítorí èyí ni ọkọ yóò fi fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fà máa ya rẹ̀, àwọn méjèèjì wọ́n sì di ara kan. Ara kan. Ṣé wàá rí ara kan? Ó túmọ̀ sí pé obìnrin ò lè ṣe nǹkan kan láì jẹ́ kọ́kọ́ rẹ̀ ó mọ̀. Ó túmọ̀ sí pé ọkùnrin náà kò lè ṣe nǹkan kan láì jẹ́ káya rẹ̀ ó mọ̀. Tó túmọ̀ sí pé inú ilé kan náà làwọn méjèèjì gbọ́dọ̀ máa wà. Èyí náà ẹ̀ fòye gbé o. Ara kan òun yẹn sọ lẹ́ẹ̀kan pé bí òye ò bá ti sí, wàhálà ni. Ṣé ńgbà tẹ́yìn ń bọ̀ ní Aunty Mercy àbí ṣó ṣeé ṣe kí ẹ fapá yín lẹ̀lé? Kí nìdí rẹ̀ tẹ́ ẹ fi lè fapá yín lẹ̀lé? Torí pé ara kan ni. Ìdí rẹ̀ bàbá rọ́kùnrin kan tó ń dágbébì kan tàbí obìnrin kan tó lọ kọ́lébì kan tó wá ń dágbébẹ̀, kèé ṣe ọmọ Ọlọ́run, ìwìn ni o, ìwìn ni.
Ṣé bí ara ni aya, orí ni ọkọ, Bíbélì ṣe làákà lẹ́nu. Bẹ́ẹ̀ bá rí ara kan tó ń bọ̀ ní ìsìn láì sórí ń bẹ̀, ṣé ẹ jò?
Kálukú fọlùgbó.
Bẹ́ẹ̀ ni.
Bó ti rí nu, ohun tí ọba àṣà Ọlọ́run mu ni.
Ó dà, ẹ jẹ́ a béèrè báyìí bàbá. Lórílẹ̀‐èdè Nàìjíríà, ètò ọrọ̀ ajé pakasọ, ṣùgbọ́n lónìí àwọn èèyàn máa ń dà bí ọgbọ́n torí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà tó fẹnu gbá kan kéré ni o. Bóyá ọkọ ló láǹfààní àti lọ sí òkè òkun láti lọ wá sí ojúmọ́, àbí ìyàwó ló láǹfààní àti lọ sókè òkun láti lọ wá sí ojúmọ́. Ọkọ wà dúró ran lókèèrè, kò ní wálé, yóò dúró pẹ́ títí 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 títí. Ààrẹ wọn ti ń lo 20 ọdún, ààrẹ wọn ti ń lo jù bẹ́ẹ̀ lọ, tí wọn sì mú ìyàwó wọn dání.
Wọn sì mú ìyàwó dání.
Kí ni ká ti wá pè yùn láwùjọ wa tó sì jẹ́ pé kó lè dáa fún ìdílé òun gan lọ́ba lọ, ṣùgbọ́n 20 ọdún ti lé?
Lọ́pọ̀ gbà kì í dáa fún ìdílé bẹ́ẹ̀. Ṣé rí, kò sí nǹkan méjì tó wà níbi pé téèyàn bá soríire kọ́kàn tẹ̀lé ohun tí ọ̀rọ̀ Ọlọ́run wí. Àwọn ọkùnrin tó máa rí irú rìn, ẹ́ rí i pé ń bọ̀ bá yá, irú kan ń bẹ lọ́wọ́ mi tẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí la ṣe ń yanjú rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ìyàwó ló ń kọ́ ọ sáré lọ kọ́ ń lọ ṣiṣẹ́. Nígbà tí ó fi lò bí ọdún 2 3, ọkọ ti ṣubú Nàìjíríà, ó ti fún yàn kan lóyún. Nígbà tí ìyàwó gbọ́, ọdọ̀ràn ńlá. Lóòótọ́ ló ń dáríjì ọkọ, ṣùgbọ́n iná mọ̀ pójú àpá èjì ojú ara.
Bẹ́ẹ̀ ni.
Látọdúnmọ́dún máa ń sọ fáwọn èèyàn, bàbá ti rọ́kùnrin kan tó obìnrin kan tẹ̀ wá bá mi láìpẹ́, ọmọ Ọlọ́run náà ni wọ́n ní kó máa bọ̀ ń Dubai, kó wọ́n máa ṣiṣẹ́. Ṣé wà tọkọ rẹ̀ lẹ́ ń lọ? Ó ní rárá. Ó ní dáàdì ẹ̀ bá ń gbàdúrà pé èyí gbàdúrà rú ẹ o, wọn ò ní tako Bíbélì tó Bíbélì sọ pé wọ́n ti di ara kan, wọn ò lè yára. Ṣé ọ wà fi ọkọ̀ kájẹ lọ́kọ̀ wà Nàìjíríà, wọ́n ń ṣiṣẹ́ níbì kan, wọ́n padà wálé ní ọ̀sẹ̀ lópin ọ̀sẹ̀, wọ́n sì máa ríra wọn. Gbọ́n ẹ mọ̀ pé Amẹ́ríkà ẹ ṣe bá ń kẹ́ mọ́. Téèyàn kàn sọ pé kí n sáré wọkọ̀, kí n sáré lọ. Lọ́pọ̀ gbà irú ìdílé bẹ́ẹ̀, ọmọ ní wàhálà tó pọ̀ gan ni. Síbẹ̀ ìmíì wà tó jẹ́ pé ọkọ wọn lè jẹ́ pé bóyá wọ́n gba, wọ́n máa ń pe kinní kan pé òkè ọkọ fẹ́ lọ fún ẹ̀kọ́ o.
Bẹ́ẹ̀ni.
A nírú rẹ̀ dáadáa lọ́wọ́. Ó fẹ́ lọ fún ẹ̀kọ́. Ọmọ mi kan bẹ́ẹ̀, ó rìn ìrìn àjò bẹ́ẹ̀, ọmọ mi nínú Olúwa kan, òun àti ìyàwó rẹ̀ wọ́n ti jọ jókòó, àti jọ ro gbogbo ẹ̀ bí wọ́n ó ti rìn ín. Gbà tó sì dán tó ṣe gbogbo àwọn tó fẹ́ ṣe, láàárín oṣù kan ìyàwó rẹ̀ ti lọ bá àtàwọn ọmọ. Bàbá di pé jẹ́ ń lọ forí hábì kan, èmi gan ò tí ì mọ̀ bóyá wọ́n yé o, bóyá wọ́n rí nǹkan gbà, wọ́n rí físà gbà o. Ìwọ ìyàwó dó Nàìjíríà dé o lè díẹ̀ o, kò sì bá bẹ́ẹ̀lì mọ́.
Ẹ ṣe gan. Nígbà tí ẹ sọ pé ìgbéyàwó pé láàrin ẹbí ọkọ àti ẹbí ìyàwó dé láàrin ìyàwó àti ọkọ. Nígbà kan rí mo ti rántí tí ẹnìkan sọ pé oríṣiríṣi àwọn olóyún, àwọn èèyàn ló ń ṣe ìgbéyàwó lẹ́nu ọjọ́ mẹ́ta, pé lẹ́yìn ọdún kan, ọdún 2, wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n pín ká. Lòun bá sọ pé tọ̀ tó bá ti dìgbà tòun o, òun ò ṣe bẹ́ẹ̀, òun ò fẹ́ ṣe ìgbéyàwó, kó má di pé òun ṣe ìgbéyàwó tán yóò di pé Ìyàwó náà tù.
ìyàwó tù.
Ẹ̀dẹ̀ sọ́dọ̀ pé tí ò bá ti ṣe ìgbéyàwó pé ẹ̀ ń wọlé tọ̀ mí,
Wọlé tọ̀ lọ ni.
Wọlé tọ̀ ìyàwó tọ̀ lọ. Irú ẹni tó ti wá nírú, tó ti nírú ọkàn báyìí tẹ́ pé tó pé gbogbo ẹ pé ẹ bọ́ bá kú ṣe wedding náà, gbogbo ẹ náà yóò kú túká ni, kò dẹ̀ ń òun kí ìgbéyàwó tiẹ̀ kó ṣe kí ni, kò forí sọpọ́n. Ó wá ti lọ́kàn pé tó bá fẹ́ ṣe pé lẹ́yìn pé tọ̀ ẹ bàbá mi ẹni tí mo fẹ́ fẹ́ rí o, ẹ bàbá tiẹ̀ náà èmi ló fẹ́ fẹ́ o, ẹ àti kó lọ ilé wa o, kíyàwó kígbéyàwó mọ̀ bá túká. Irú àmọ̀ràn wo lẹ́yìn rò pé ẹ lè gbà wọ́n pé Pé kán má ṣègbéyàwó?
pé wọn ò ní ṣe márẹ́ẹ̀jì?
Ẹ ṣeun. Ṣé rí ìgbéyàwó gan tá à ń pariwo rẹ̀ yìí?
Ẹ o, ẹ o.
Bá mi, mo fẹ́ kó lọ rí ọkọ o, ẹ jẹ́ ń kọ́ là fún yín. Ṣé rí ìgbéyàwó tá à ń pariwo rẹ̀, ó ní ṣe pẹ̀lú ibi tí bàbá àti ìyá ọkọ ti jókòó, ìyá ìyàwó àti bàbá ìyàwó. Bàbá yẹn lè gbàdúrà fún wọn pé àfàyín fúnra yín lónìí, ó ti ṣègbéyàwó. Ó ti ṣègbéyàwó.
Ẹ dúró o, mẹ́sàn-án ọmọ Ọdúnládé ń gbọ́ mọ̀ bí ọgbẹ́ni tí bàbá tó ṣe lálàyé yí ọ.
Lẹ́nu mi náà.
Bàbá, tí ọ̀rọ̀ yín tó bá yé wa, Ẹni tí àwọn òbí ọkọ tán bá ti wà ń kalẹ̀, táwọn òbí ìyàwó tán ti wà ń kalẹ̀, táwọn òbí ìyàwó tán wá fa ọmọ wọn bin, tán fà lé ọkọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, pé Lọ́wọ́ àfàlẹ́ ọlọ́wọ́ kó máa jẹ́ aya rẹ̀, kó sì máa bọ́ ọ lọ.
Ẹ o. Ẹ o.
Ọ̀pọ̀ wà tó sọ pé wọn ò gba nǹkan kan o, má kẹ́rù wá mọ́. Ṣé rí ìgbéyàwó kìí ṣe oúnjẹ tá a jẹ ń bẹ̀, ọ̀rọ̀ tá a sọ ń bẹ̀ ni májẹ̀mú.
Ẹ o.
Ọ̀rọ̀ tá a sọ ń bẹ̀ ni májẹ̀mú ìgbéyàwó.
Kìí ṣe àwọn oúnjẹ tá a ṣèkúnlẹ̀ rẹpẹtẹ, ọ̀pọ̀ èrò òbí tí kan.
Rárá o. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tá a sọ ń bẹ̀ ni májẹ̀mú. Tí bàbá mi bá sọ pé bọ́ bá jẹ́ iṣu dòdòrò ẹyọ kan lẹ́rí ẹ̀mú wá kán sì múlẹ̀, tó wá fà wọ́n méjèèjì pé lónìí o, àfàyín léra yín lọ́wọ́, ẹ máa ṣe ọkọ àti aya. Ìyẹn yàtọ̀ sí
Sáré bá ń wọlé, sáré wá gbàgì.
ó yàtọ̀ sí introduction, ó yàtọ̀ sí pé àfira ẹni hàn. Àwọn òbí méjèèjì ti gbàdúrà fún ẹ máa ṣe lọ́kọ láya.
Ó yàtọ̀ sí introduction.
Torí àwọn míì kò yé wọn.
Ẹ o, ẹ o.
Yóò sọ pé níwọ̀n ìgbà tó wà bá ti lọ ṣọ́ọ̀ṣì lọ ṣègbéyàwó, níwọ̀n ìgbà tó wà bá ti gorí pẹpẹ, rárá.
Ẹ o.
Ìgbéyàwó gangan níbi tí àwọn òbí méjèèjì ti jókòó. Kí ni ìgbéyàwó ṣọ́ọ̀ṣì? Kí ló túmọ̀ sí gan?
Ẹ o.
Ó túmọ̀ sí àpẹẹrẹ wípé Jésù ń bọ̀ gbé àwọn Kìrìsìtẹ́nì níyàwó.
Ìtumọ̀ rẹ̀ nù.
Ìtumọ̀ rẹ̀ nù pé bí wọ́n ṣe ṣe rèé. Ìdí yìí máa ń sọ fáwọn ọ̀pọ̀lọpọ̀ bá dìgbéyàwó ṣọ́ọ̀ṣì, lóbìnrin wọn wà wọṣọ ìyà kan ní ó wọṣọ bí túbù, wọ́n ní túbù ni ó wà lórí ọmú rẹ̀ téńtélé báyìí. Wọ́n bá ti rí rẹ̀ ń èyí so wọ́n pọ̀, torí pé ìjọ tó ṣe aya Kristi kò ní wọrú aṣọ bẹ́ẹ̀, kò ó ṣe àpẹẹrẹ rere. Wọ́n bá lọ à torí pé òun ò ṣègbéyàwó ní ṣọ́ọ̀ṣì, àwọn òbí méjèèjì ló kàn so àwọn pọ̀.
Ẹ o.
Ó ti ṣègbéyàwó.
Wọn sì lè túká mọ́.
Wọn ò lè túká o. Bọ́ bá túká, ìyà ni ó jẹ. Ìyá rẹ̀ èyí sì ṣe ní ẹ̀yin ọmọ pé ẹ ń gbé poro sókè, tọ́nàwọ́ òkè, òní ọkọ̀ forí fa.
Ẹ ṣé gan. Nígbà tí àwọn aṣọ àtọ́pọ̀ oríṣiríṣi ló ń fa kí ìgbéyàwó kan ṣe kí ni kí wọ́n túká. Àti níbi tí ìgbéyàwó tẹ́ pé ó ti ń dùn, kò sí tí ọkọ fi ní ìyàwó lára, kò sí bí ìyàwó náà ní ọkọ lára. Ṣùgbọ́n lẹ́yìn bí 20 ọdún tó ti pẹ́ díẹ̀, a kàn gbọ́ pé bóyá bàbá Kàndé ní àṣìṣe kan lòún ṣe o, pé kì í ṣe pé bí ìyàwó jìnnà sí o, wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n fún ẹnìkan lóyún níta. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó lè jẹ́ ní lè jẹ́ bí ọmọ ọ̀dọ̀ tó ń bá wọn ṣiṣẹ́.
Àbí àbúrò ìyàwó.
Àbúrò ìyàwó lọ́kọ ṣe bẹ́ẹ̀, òun ló fún lóyún ní gbogbo àtọwọ́ àtọ̀ ìyàwó bá tún pé láti gbogbo ìgbà yìí o, kò sígbà kan tí òun ò fi bẹ́ẹ̀ tóun ò finú kan tóun ò fi bá ọkọ ṣe.
Ìyàwó wàá pe omi sórí, yóò wá kẹ́rù lọ.
Pé òun ṣe tán báyìí o láti pín gàárì.
Ẹ ṣeun.
Kí ni orí ẹ̀kan ṣe sí ìlú bá?
Ṣé rí, ìyàwó òun ò nílò àti kẹ́rù lọ. Ọkàn ló yẹ kán ṣiṣẹ́ lórí rẹ̀. Ìdí rèé o, ìwé Òwe orí 6, ó sọ̀rọ̀ kan tó lágbàá pọ̀.
Ẹ o.
Ó ní ọkùnrin kan tó bá bá obìnrin ṣe panṣágà, òye kù fún un.
Ẹ kò lóye.
Kò lóye.
Káà.
Ó kọ síbẹ̀ wípé nítorí pé yóò pa ẹ̀mí ara rẹ̀ run.
Ha. Yóò tún pa ẹ̀mí ara rẹ̀ run.
Bẹ́ẹ̀, nítorí ohun tó ṣeun ká ló lóye ni òye ohun tó yẹ kọ́kọ́ ní ni pé tí n bá ṣe kínní, wọ́n máa pa ẹ̀mí ara mi run mà ní. Gbọ́ngbà tí ò ti lóye òun, yóò wọnú rẹ̀. Irú ọkùnrin òun ló yẹ ká ṣiṣẹ́ lórí rẹ̀. Obìnrin ò nílò láti kẹ́rù jáde.
Kò nílò kókó jáde.
Ilé rẹ̀ ni. Torí tó náà bá tó kẹ́rù jáde, ẹ̀dùn náà yóò bá ní àyè bẹ́ran bí ikún ní kòkó ọlọ́dẹ, torí pé ikún jẹ́ ẹran tó funra. Kọ́lọ́dẹ ó tẹ́rọ ẹyọ kan pa, ó ṣeé ṣe kó ti sọ àdánù, ó ṣeé ṣe kó nǹkan ó ti fara pa. Bọ́bá wá rí ẹyọ kan pa, yóò jẹ́ tìkanra tìkanra ni. Wọn àìbá kún ẹran bíi ikún ní kòkó ọlọ́dẹ. Irú obìnrin bẹ́ẹ̀ tó wà nílé ọkọ, ó yẹ kó yé pé èṣù ló dé. Èṣù sì gba ọ̀dọ̀ ọkọ wọlé ni. Kò nílò láti kẹrù. Bí mo ti ń sọ̀rọ̀, ìbọn bá ṣerú rẹ̀, kẹ́rù rẹ̀ padà lé rẹ̀. Torí Jésù máa gbọ́ àwọn ọmọ yẹn, Jésù wípé ẹ má ṣe fún èṣù ní ìwọ̀n bàtà kan.
Ó dà.
Bẹ́ẹ̀ bá ti fún láàyè bàtà kan, yóò gba gbogbo ẹ̀. Èṣù tó fẹ́ wọlé wá tí wọn náà wá tún fún láàyè. Ọkùnrin oníkẹjá ṣiṣẹ́ lórí rẹ̀, ká gba ọmọ, ká sì ti arábìnrin òun dànù, nítorí pé
ẹni àjèjì wọn.
Wò ó, Ẹ Bíbélì pé ìyàwó kejì ńlé ọkọ, ó pè é ní aninilára.
Ẹ́.
Aninilára ni Pẹ̀nínà.
Aninilára.
Aninilára ni. Bá aninilára bá sì fẹ́ lọ, ẹjọ́ lọ. Ṣe rí ìyàwó tí ọkọ bá ti fẹ́ lọ́kà láàárọ̀, òun ìyàwó nulẹ̀. Eléyìí tó bá wọlé ṣèkejì wọn, ọmọ ọ̀dọ̀ ni o.
Ẹ̀dùn ẹni lè tó bá ṣe kejì, ọmọ ọ̀dọ̀ ni.
Ọmọ ọ̀dọ̀ ni.
Ṣé àpò àti rí àwọn àpẹẹrẹ ibi tí bí àgbà tí ọkọ fún lóyún ló bá di pé nǹkan bọ́n tiẹ̀ ní ṣègbéyàwó ṣọ́ọ̀ṣì, wọ́n bá ṣe bẹ́ẹ̀, wọ́n ṣègbéyàwó kóòtù, pé òun náà ó tí àti bímọ fún un, ló bá di ìyàwó ilé.
Ṣé ìkejì?
Ní kejì.
Ah, kò sí ìyàwó kejì. Ah, bọ́ bá wo Bíbélì dáadáa, ó rí i pé ààyè Sáárà ní ààyè aya. Hágárì tó wọlé nígbà tó sọnù, tó sá kúrò nílé, ó gbé oyún Ábúráhámù sínú. Èmi rò pé nítorí pé ó gbóyún inú bí áńgẹ́lì ó pè ní aya Ábúráhámù ní gbogbo àwọn èèyàn tí ń bẹ lábúlé, wọ́n ti máa pè ní aya bàbá, aya bàbá, aya Ábúráhámù. Gbọ́n nígbà tí áńgẹ́lì rí, ó ní kí ló wá ní ọmọ ọ̀dọ̀ Sáárà.
Ah. Torí pọ̀ ọmọ ọ̀dọ̀ náà ti fún lóyún.
Ọmọ ọ̀dọ̀ ní ìyàwó kejì ni.
Ó dáa bàbá, ẹ jẹ́ kí wàá béèrè báyìí torí àkókò wa. Gbogbo àwọn ìdílé tó ti wá túká, tó jẹ́ pé wọn ò rí ojútùú rẹ̀, wọn ò rọ́nà àbáyọ rẹ̀, tí wọ́n sì ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́, kí lẹ rò pé ó lè jẹ́ ọ̀nà àbáyọ tí gbogbo ìdílé yóò fi padà bọ̀ pò tí wọ́n ó tò padà?
Ẹ ṣeun. Ohun tí Ọlọ́run fẹ́ ni pé kí ìdílé ó jẹ́ ọ̀kan, ọkọ àti aya kí wọ́n fi ìfẹ́ gbé papọ̀. Ẹ̀yin náà sì mọ̀ pé àpẹẹrẹ ìgbéyàwó, ó jẹ́ àpẹẹrẹ ìjọ sí Kristi. Kí wàá ní ọ̀nà àbáyọ fún ìdílé tó ti ní wàhálà? Ọ̀nà àbáyọ kan ṣoṣo ni. Wọ́n kọ́kọ́ bẹ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run pé kán jọ̀ pọ́n ti ń wò mí. Ẹ wò bí mo ti ń sọ̀rọ̀ yìí, kò kúkú sí ọ̀rọ̀ pótókọ̀ kan pé èèyàn lè dọ̀bálẹ̀ lórí ibi tó bá wà. Mo tẹríba fún yín, mo dọ̀bálẹ̀. Ẹ jọ, ẹ kọ́ àwọn ìjọ, àwọn ọmọ ìjọ tó ń bẹ lọ́dọ̀ yín, ẹ kọ́ wọn ní ẹ̀kọ́ tó yè kooro lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Ẹ má sì túlé ká nítorí pé ẹ fẹ́ gbowó lọ́wọ́ ọkọ, tàbí ẹ fẹ́ gbowó lọ́wọ́ aya, tàbí ẹ fẹ́ gbowó lọ́wọ́ ọkọ kẹ́ ẹ sọ pé aya rẹ̀ àjẹ́ ni. Ìgbéyàwó tó ti wá pógún ọdún tọ́jẹ̀ wá tí wòlíì kan ṣẹ̀ wá sọ pé àjẹ́ ni aya bẹ́ẹ̀. Ẹ̀yin náà sì gbọ́, ẹ mọ̀ pé kétí ó má kí iná má bàjẹ́ ni kétí ó má gbọ́ yín kè. Bíbí pa ti lè gbọ́ yín kè, bàjẹ́.
inú Bàjẹ́.
Sọ ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ rèé. Ohun àkọ́kọ́ ni pé irú ìdílé bẹ́ẹ̀ tó ti túká, ẹ tẹ ẹkún yín ba, ẹ padà sọ́dọ̀ Jésù. Jésù ètúléká, èṣù ni máa túléká. Níwọ̀n ìgbà tó sì rí bẹ́ẹ̀, ẹ padà sọ́dọ̀ Jésù, ẹ gbé Bíbélì yín, ẹ kà á, ẹ ní òye kan látòní lọ pé kò sí ìtúká, kò sì sí ìyapa nínú ìgbéyàwó. Ohun kan ṣoṣo tí Bíbélì fààyè rẹ̀ sílẹ̀ tí ìyapa tàbí ìtúká tàbí ìgbéyàwó fi lè dẹ́kun nínú ìwé Róòmù orí 7 ó ní pé bí ọkọ náà bá kú, májẹ̀mú ìgbéyàwó ó túká, tàbí tí aya náà bá kú, májẹ̀mú ìgbéyàwó ó túká.
àbí tí aya náà bá
Gbọ́ngbà tó bá ń bẹ láàyè, bí obìnrin máa bá ní ọkọ mìíràn, panṣágà là á pè.
Ẹ tí irú obìnrin tó bá lu ọkọ rẹ̀ páńkọ́ bẹ́ẹ̀ fún ní májèlé, àbí tó jẹ́ pé ọkọ ló mú ìyàwó rẹ̀ tó lù ú pa kó lè fẹ́ ìyàwó mi nǹkan?
Ọ̀kàrẹ̀ láìkọ̀ gbọ́dọ̀ bá A rárá, ikú ọ̀yà wọn, ikú ọ̀yà wọn, ẹ̀ṣẹ̀ lóbìnrin ń dà.
Ṣebí ikú ló ṣebí ikú ló yà wọ́n.
Ẹ̀yin náà sì mọ̀ pé ẹ ń bá lùyàn pa, ẹ̀jẹ̀ Ábẹ́lì ò tí ì ké tán tí Olúwa fi gégùn fún Káínì. Ẹ̀jẹ̀ Ábẹ́lì ò tí ì gbẹ lórí ilẹ̀ tí Olúwa fi gégùn fún Káínì. Kò lè kò gbọ́dọ̀ lù ú pa fúnra ara rẹ̀, ikú nìkan ni.
Irú àwọn bá àti mo ti gbọ́ kan rí tí kò sífẹ̀ẹ́ láàrin ọkọ àti aya mọ́, ṣùgbọ́n wọ́n ọkọ ní òye wípé àyàfi tí ikú bá wà ní àwọn tó lè túká. Ọkọ wá fi ṣe láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tó bá fẹ́ gbàdúrà, bàbá o, bíyàwó mi ṣe ń lọ, bí kò kọ, bí kò mọ́tò kọlù, kó kú dànù, bó ṣe ń lọ, bí akáwọn ọ̀tá ẹ̀ fún ní májèlé jẹ kó jẹ, gbogbo àdúrà tó wá ń gbà.
Torí pé ó ti mọ̀ pé òun ò lè fọ́rọ̀ ń pa.
Òun ò lè fúnra wọn pa o.
Ó ń gbàdúrà kọ́ lọ́mọ bá ń pa.
Kọ́ ló bọ̀ ń pa.
Eyín wà ń kọ́.
Irú yìí nǹkan.
Ṣe rí, Bíbélì máa pé dáadáa o. Ìwé Ìfihàn orí 13, ẹsẹ̀ 9 àti 10 rẹ̀ wípé ẹni tí ó bá ní etí nínú yín kó gbọ́ o.
Ẹni tó bá sọ pé kí ẹnìkan lọ sí ìgbèkùn, ìgbèkùn ló ń lọ. Ẹni tó bá sì ní ká fi idà pa ni, idà la fi pa o. Níyì ni sùúrù àti ìgbàgbọ́ àwọn ènìyàn mímọ́ gbé wá o. Kí lẹ ẹsẹ̀ Bíbélì ń sọ ni pé bọ́ ọ bá pààyàn, kò lè jẹ́ ti Ọlọ́run mọ́. Bẹ́ẹ̀ ni, kí ló ń sọ̀rọ̀ rẹ̀?
Ẹni bá ti pààyàn kò lè jẹ́ tọlọ́run mọ́.
Bẹ́ẹ̀ ni, Nítorí pé ẹ̀jẹ̀ rẹ̀ yóò ké lórí rẹ̀. Títí dórí àwọn Kìrìsìtẹ́nì pàápàá tó máa ń fàdúrà pààyàn, kò dìgbà tó bá gbégi nìkan. Bọ́ bá ti fàdúrà pa, ìwọ náà lọ pa.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, ìwọ lọ pa. Ẹ ṣáà mọ ibi tọ́rọ̀ wà. Ẹ mò ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan lọ́jọ́ kan báyìí nínú ìpàdé kan. Àwa ń wo àsùnwọ̀n ta ni a ó kọ́ ọ sí. Mo wá wo Júdásì pẹ̀lú wọn. Júdásì lọ gbowó lọ́wọ́ àwọn àlùfáà.
Bẹ́ẹ̀ ni.
Òun ló ta Jésù, òun ló gbowó, àbí ọgbọ̀n ọ̀kọ́ ọgbowó. Ńgbọ́ Júdásì wá ronú padà, ó wá padà lọ bá wọn pé ha, mo ti ṣẹ̀ sí aláìṣẹ̀yàn, mo sì ti dá ọwọ́ lé ẹni àmì òróró Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ gbà mí o. Àwọn àlùfáà wa ní pé à, ìwọ lọ́ọ́ rí sí ìyún kọ̀ọ̀kan wa. Júdásì wa kó wọn, ṣé tọwọ́ tẹ kó fún ẹgbẹ́ owó yẹn wá dowó lẹ̀, ọba lọ pokùnso. Máa gbọ́ o. Àwọn àlùfáà wa kó owó, wọ́n wá lọ fi ralẹ̀ kan, wọ́n pè nílẹ̀ ẹ̀jẹ̀ àkàdẹ́mọ̀, wọ́n wá pè é nílẹ̀ ìsìnkú àjèjì, ilẹ̀ ẹ̀jẹ̀. Ńgbà tí Bíbélì ó gbé jáde nínú ìwé àwọn ìṣe àpọ́stélì, ó ní Júdásì sì ra ilẹ̀ kan.
Kì í ṣe àwọn àlùfáà ló ra
Ẹ ṣe àwọn àlùfáà, torí pé òun ló pilẹ̀ rẹ̀.
Owó tó gbà.
Òun náà, òun là á kọ orúkọ rẹ̀ bí àsùnwọ̀n rẹ̀ là á kọ sí.
Ẹni bá ti pààyàn báyìí tó fàdúrà pààyàn.
Bẹ́ẹ̀ni, bó jẹ́ ní kí pásọ̀ bá ń pa, àsùnwọ̀n rẹ̀ là á kọ sí.
Ó dáa bàbá, torí àkókò wa lórí ètò yìí, gbogbo ọkàn tí ń wò wá lọ́wọ́, kí làmọ̀ràn yín sí gbogbo ọkàn tí ń wò wá, torí àkókò wa ó ti ń gbẹnu lérégé?
Ẹ ṣeun. Àmọ̀ràn mi sí gbogbo ọkàn tó ń wò wá ni pé ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ẹ ń bá ti bẹ̀rù Ọlọ́run yóò lè ní ọgbọ́n. Kí ni ọgbọ́n máa fún yàn? A máa fún yàn ní ìmọ̀. Ìmọ̀ ni ó wà fi máa gbé ìgbé ayé ẹ̀ tí ò ní kọsẹ̀, tí ìgbéyàwó tí ò fi ní dàrú. Ìmọ̀ ni ó wà máa lò. Bọ́ bá sì wà nílé tó ń gbọ́ mi tó ti fàyè rẹ̀ fún Jésù, kò sí bó ṣe fẹ́ ṣe. Ẹnìkan béèrè béèrè kan láwọn mi lánàá pé ẹ sà, pé ṣé béèyàn bá tí ìfàyè ẹ̀ fún Jésù, tí ò tí ì mọ Ọlọ́run, ṣé ó lè ní ẹ̀bùn ẹ̀mí? Mo ní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀bùn ẹ̀mí èṣù ni ó ní. Bẹ́ẹ̀ ni. Ó ní sọ lè ní ìmọ̀? Mo ní bẹ́ẹ̀ ni, ìmọ̀ wèrè ni ó ní. Ìmọ̀ wèrè ni ó ní. Ìdí rèé mo rọ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ìsinsìnyí, ẹ súnmọ́ Ọlọ́run kí ìbẹ̀rù Ọlọ́run kó lè wà. Bí eléyìí bá ti ṣẹlẹ̀, tí àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n sì mú ẹ̀kọ́ tó yè kóró wá nù jọ, táyọ̀ ọ̀rọ̀ ìgbéyàwó gan, ìgbé ayé ilé kọ̀ọ̀kan yóò dára. Àlàáfíà ní fún yín.
Ẹ ṣe gan, ẹ ṣe ẹ̀kọ́ àtàtàárọ̀.
Bàbá wa, ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn, òun lẹ ti gbọ́ yẹn. Kò sí ìgbéyàwó tí ò ní ìdojúkọ. Àwa ni ká ṣe kí ni, ká fi sùúrù, ká fi tó pé tọ̀ eléyìí tó fẹ́ rí báyìí, wẹ̀ ká fi ọgbọ́n, ká ṣe kí ni, ká fi tò nílànà tó dáa. Gbọ́n yẹn tá a lè sọ pé ìgbéyàwó contract ní ká ṣe bẹ́ẹ̀, ká àti di ọ̀kan o, pé kò sí bí wọ́n ṣe lè ṣe tí gbogbo ẹ ti di àmàlà tán, kò yí ṣe kí ni, kò ṣeé pín sí omi àti ìyẹ̀fun mọ́. Ọ̀kan ní ọkọ àti aya. Bàbá JP.
Gbogbo ará ilé, ọ̀rọ̀ ńlẹ̀ ti gbọ́ yìí. A nígbàgbọ́ pé ẹ ti rí nǹkan àbí méjì dìmú nínú kókó tòní. Ẹ mọ̀ pé tí ó sara ayé láǹfààní ńlá wa ń roko mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà o, ẹ jẹ́ ń béèrè, bàbá wa Kọ́mọláfẹ́ Stephen.
Ẹ ṣeun.
Bàbá tó wá ké sí yín o lórí ètò Gbàgede Ìlú pé a mọ̀ ní kókó kan tá a fẹ́ kẹ́ bá wá tàn mọ́lẹ̀ sí o, ṣé kò ní rí bíi pé à ń yọ yín lẹ́nu báyìí?
Pé tí wàá ti pọ̀ jù.
Wọ́n lè jẹ́ pé èdè Ẹ̀gbá ló fi béèrè kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí o, ọ̀dà bẹ́ẹ̀. Bí Ọlọ́run bá ti gbé a dìde, kí ni àníṣe mi? Kí ni ẹ̀dùn náà? Kí ni iṣẹ́ wèrè ju pé kó ṣàlẹ̀? Àníṣe mi ju pé ká sọ̀rọ̀ Ọlọ́run. Bọ́ bá ti fún wa láǹfààní, àákòókò wa kò sí nǹkan.
Ẹ ṣe bí èdè tí yín.
Àdúpẹ́.
Ẹ ṣeun.
Gbogbo ara alẹ́ àtèrò gbòòrò, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni bá ti rí imọ̀ rèé ní abala tí a wà yìí.
Abala àwọn ọ̀rọ̀ tó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n.
Gbọ̀ngbọ̀n.
Ọmọ Ọdúnládé, ẹ jẹ́ á máa tẹ̀sọ̀ bọ́ abala bòmíì káwọn bá dá àwọn aráalé lágara.
Bàbá JP. Bẹ́ẹ̀ ni, ẹ ò ẹ jẹ́ ká lọ ẹ sókè lọ, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà. Ẹ̀wọ̀n abala elétí ọ̀fẹ́ òun là dé yìí.
Bẹ́ẹ̀ ni, elétí ọ̀fẹ́ gbàròyé ẹni abala tá a kàn lù yìí. Níbẹ̀ lẹ ti ń fi gbàjarè yín ṣọwọ́ sí wa lórí ètò yìí, ohun tó ń ṣẹlẹ̀ nílùú yín, ohun tó ń ṣẹlẹ̀ ládùúgbò yín, ohun tẹ́ fẹ́ kí àwọn aláṣẹ ìlú kí wọ́n gbọ́ àtàwọn tí ń bẹ níjọba, níbi tí bàtà tó ti ń ta yín lẹ́sẹ̀ tẹ́ fẹ́ ká fi tó wọn létí. Ẹ wò nọ́mbà tẹ́ ń wò lójú wòran yín, níbẹ̀ ní kẹ́ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí.
Ẹ wò. Gan ni.
Ẹ̀ ń pè wá, à ń wò báyìí, ṣùgbọ́n à lè gbé e.
A lè gbé.
Ẹ má bínú.
Ẹ má bínú.
Ẹ pè wá lẹ́yìn ètò kájọ sọ̀rọ̀. Ẹ o, ẹ sì lè fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, ẹ jẹ́ kó hàn ketekete. Àwọn tí ń dùn yín lọ́kàn lágbègbè yín nílé tó yín o, àwọn fi tó ìjọba létí. Ẹ mọ̀ pé ètò yìí ló so ìjọba àtàràlú pọ̀. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa o.
Àmín Elédùmarè.
Àjọṣepọ̀ ò ní bàjẹ́.
Àmín.
Fún ìpolówó ọjà yín, ẹ wo nọ́mbà tẹ́ ń wò lọ́wọ́ yìí, ẹ pè wá lẹ́yìn ètò. Á polówó ọjà yín dáadáa, ajé òbúgbà yín jẹ, òkèlè yín yóò gẹ̀fìlà ẹ̀kọ́ ẹ̀yìn pẹ̀lú ẹ̀mọ̀ jẹja tó lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ó dá alábala tá a wà yìí, àrọwà la fẹ́ pa fáwọn òbí. Ètò ìdìbò ló ti ń sún métílé.
Bẹ́ẹ̀ni o.
Ẹ mọ̀ pé kùrùkẹrẹ àwọn olóṣèlú ti gbòde. Kéèsì àwọn òbí nìkan la fẹ́ pàrọwà sí, kódà àwọn ọ̀dọ́, torí gbogbo iṣẹ́ ibi tó pọ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà lónìí, ọwọ́ àwọn ọ̀dọ́ la bá ń bẹ̀.
Ọwọ́ ọ̀dọ́ ló wà.
Ọwọ́ àwọn ọ̀dọ́ la bá ń bẹ̀. Ìjínigbé, ìgbénipa, kápanigbowó, kápanijayé, kádìgunjalè, àwọn ọ̀dọ́ là ń bá ń bẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ibi àwọn àgbà amòòkùnṣèkà kan ló fojú pamọ́ sí kọ̀rọ̀ ibì kan tí wọ́n ń ta fà láti inú òkùnkùn sínú ìmọ́lẹ̀ àwùjọ, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ gangan ní irinṣẹ́ tí wọ́n ń lò. Ìdí rẹ̀ rèé tí ẹ̀yin òbí ẹ gbọ́dọ̀ bá àwọn ọmọ yín sọ̀rọ̀ dáadáa, kẹ́ fà wọ́n létí, kẹ́ bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń gbọ́. Ètò ìdìbò ń bọ̀ ní ìpínlẹ̀ Èkìtì sí ipò gómìnà àti sílé ìgbìmọ̀ aṣòfin wọn. Ètò ìdìbò ń bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun sí ipò gómìnà àti sílé ìgbìmọ̀ aṣòfin wọn. Àwọn ètò ìdìbò ìpínlẹ̀ méjèèjì wọn yóò gbèmúlera wọn ni. Bàbá tí wàá kò ń bẹ̀wọ̀n, ètò ìdìbò àpapọ̀ ń bọ̀ lọ́dún 2023. Àjọ INEC ó ti fi àkókò tí wọ́n ṣètò ìdìbò ọdún tí ń bọ̀ léde wípé oṣù kejì lọ́dún tí ń bọ̀ lètò ìdìbò yóò wáyé. Sí àwọn ọmọ yín ò ní di irinṣẹ́ olóṣèlú ní àwọn ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà yìí? Ṣé àwọn olóṣèlú, àwọn ọ̀jẹ̀lú tí ń ba ayé jẹ́ yìí, ṣé wọn ò ní kó àwọn irinṣẹ́ ikú fún àwọn ọmọ yín? Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń wò wá sẹ́yìn pẹ̀lú ẹ̀ ní gbanisẹ́ ikú? Ṣé ẹ̀ ní gbowó tí ó bá ọjọ́ ọ̀la yín jẹ́ láti ṣekú pani, láti dáyán pọnyán nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Owó pé ní ṣe.
Ṣé rí gbogbo ẹ̀yin tẹ̀ ń tàjẹ̀ sílẹ̀ lórílẹ̀‐èdè yìí, ẹ̀jẹ̀ ó padà bí yín. Yóò bí àwọn àrọ́mọdọ́mọ yín. Bóyá owó lẹ́yìn gbélẹ̀ ni ká lọ́ọ́ fi da ọjọ́ ìdìbò rú, yóò bí yín. Torí kò sí ètò ìdìbò tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà táwọn èèyàn para wọn tí wọn ò fẹ̀mí ṣòfò dànù.
Àbí? Kọ́lọ́run
A sì mọ̀ pé ọwọ́ ẹ̀yin èèyàn kan amòòkùnṣèkà, ọwọ́ yín ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ò mọ̀ yín o, ṣùgbọ́n ọba tó dá omi ara àtẹ̀jẹ́ ara yín wò yín. Ó wá dá kẹ́sìwé agbẹjẹmọ́wọ́ o, torí èèyàn ò ní fi owó ẹkún rẹ̀ rìn. Kò ṣeé ṣe kéèyàn ó tajà erùpẹ̀ kó má gbowó òkúta. Bó bá jẹ́ pé lóòótọ́ lẹ́yìn olóṣèlú Nàìjíríà, ẹ̀yin tí ń dupò sílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀, ẹ̀yin tí ń dupò sílé ìgbìmọ̀ aṣòfin àgbà, ẹ̀yin tí ń dupò sí ipò gómìnà tàbí ipò ààrẹ, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ àlàáfíà fún orílẹ̀-èdè yìí, ẹ nílò àti pani ṣètùtù, ẹ nílò àti pani rúbọ, Ẹ nílò àti fẹ̀mí ṣòfò dànù kẹ́ ẹ tó dépò òun, ṣùgbọ́n torí ìwà burúkú ìní tó wà lọ́kàn yín lẹ ṣe ń ṣe gbogbo iṣẹ́ ibi, lẹ ṣe ń ràn àwọn ọmọ níṣẹ́ dé talẹ́. Ẹ̀yin ọmọ náà tán rán níṣẹ́ dé talẹ́, ẹ mọ̀ wípé ẹ̀yin pẹ̀lú ẹ padà níyàwó, ẹ padà bímọ o. Igi tẹ́ bá gbìn lónìí, bó jẹ́ igi adùn, bó jẹ́ ètò korò, gbogbo yín lẹ padà jẹ́ ń bẹ́ẹ̀. Ńgbà èso rẹ̀ tó bá pọ́n, ẹ jẹ, àwọn ìran yín ó jẹ.
Bẹ́ẹ̀ ni.
Wo dẹ́ẹ̀dẹ́ dọ́wọ́ kálukú wa o.
Dẹ́ẹ̀dẹ́.
Ọmọ Ọdúnládé.
Bàbá JP.
Ẹjẹ́ máa gbé pété níbi tá a dé lónìí.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn wa, òun lè ti gbọ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Ká má ti torí 1,000 ká má ta ìbò wa, ká má ti torí èlò tó fẹ́ fún wa ká má lọ ṣe jàgídíjàgan nídìí ìbò. Ẹ jẹ́ ká ṣe léè tó tọ́ àti léè tó yẹ.
Ìwọ gan tó tí ì ní káàdì ìbò alálòpẹ́, lọ gba káàdì rẹ.
Lọ gba káàdì rẹ.
Wọ́n ní àwọn èèyàn ń pàtó, wọ́n ń ké sí wa lórí ètò yìí. Wọ́n ní àwọn ọmọ Yorùbá pé wọ́n gba káàdì ìdìbò, pé wọ́n ìdìbò, pé wọ́n ìdìbò. Bó bá wà náà wọ́n tí ìdìbò ẹ̀, ó ń fi ẹ̀tọ́ rẹ dun ara rẹ ni.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀tọ́ ẹni.
Ó sì ń fi ẹ̀tọ́ rẹ dun àwọn àrọ́mọdọ́mọ rẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ rẹ ló kù sí.
Tọ́ ẹ̀wà àbúrò tó bá gba káàdì ló máa sọ lè sọ pé tọ́ èèyàn báyìí la dìbò fún, èèyàn báyìí ló débẹ̀. Kì í ṣe létẹ́ pé ẹ̀wà nídìbò wà sọ pé èèyàn kan ló débẹ̀. Ẹ̀yin èèyàn wá, àbọ̀rọ̀ là ń sọ fún wọn.
Bó bá dénú rẹ̀ yóò dòdìdí.
Ó máa dòdìdí. Ẹ wò ó, àní rí ju báyìí lọ lórí ètò Gbàgede Ìlú lónìí. Àdẹ̀dúpẹ́ pé ẹ jókòó, ẹ wòran wa. Àdúpẹ́ gidigidi. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè ọba tó fún wa ní àǹfààní láti ṣe ètò náà ní òní. Lágbára Elédùmarè, bí Ọlọ́run bá fẹ́, a máa pàdé ara wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ̀yin èèyàn rẹ̀ ti mọ̀ pé èmi náà ní olólùfẹ́ yín, ọmọ yín tó ṣataṣata, ọmọ yín tó pẹpẹ òrékelẹ́wà, èmi náà ni Mercy ọmọ Ọdúnládé, òun lorúkọ tèmi. Lágbára Elédùmarè, a máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀.
Ẹ̀dá wọ́n ní kí edu òpọ̀ ṣókí ńlọbẹ̀ oge.
Bẹ́ẹ̀ ni.
Ìpè ìpèjú làlá fìlà, wọ́n bá kọjá pé ìpèjú, ó bọ́ sọ́wọ́ òtútù. A máa gé pété ń bí adé lónìí lórí ètò Gbàgede Ìlú ìbólúwa bá fẹ́. Ọ̀sẹ̀ tí ń bọ̀ látúnjọ máa gbádùn ara wa. Lórúkọ àwọn lọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa ní Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ olóòtú ètò wa Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀, lórúkọ Fúbara Déédéé, àwọn lọ́wọ́ bọ́tìní wa tí ń tari wa sí orí atẹ́gùn yìí, ń lèmi Cephas Olúwafẹ́mi ọmọ Akínrodolú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan, Àkànní olóhùn iyọ̀ ni mo fi ń kí gbogbo yín o wípé ọ̀sẹ̀ tí ń bọ̀ lápàdé lọ́lọ́ olóhùn Olódùmarè o. Èmi làkànní ikọ̀ olókun ọ̀la, ọmọ agbádé gẹṣin, orí adé nìran bàbá mi lẹ́fọ̀n alààyè kójú ọmọ kàtúnrí o. Ayọ̀ láfi pàdé.
Ó dìgbà.